من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. قال شيخ محمد، قال شيخ أحمد ابن تيمية رحمه الله: ومن الإيمان بالله الإيمان بما وصف به نفسه في كتابه وبما وصفه به رسوله محمد صلى الله عليه وسلم، من غير تحريف ولا تعطيل ومن غير تكييف ولا تمثيل، بل يؤمنون بأن الله تعالى ليس كمثله شيء وهو السميع البصير، فلا ينفون عنه ما وصف به نفسه، ولا يحرفون الكلم عن مواضعه، ولا يلحدون في أسماء الله وآياته، ولا يمثلون صفاته بصفات خلقه، لأنه سبحانه لا سمي له ولا كفو له ولا ند له ولا يقاس بخلقه سبحانه وتعالى، فإنه سبحانه أعلم بنفسه وبغيره، وأصدق قيلا وأحسن حديثا من خلقه. أركبكم الله الله سبحانه وتعالى أتركات لقانا محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run tí wọ́n bá wọn sọ̀hábù iṣẹ́ Ọlọ́run, àwọn ará ilé iṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n bá ní kálukú wa tí ẹjẹ́ mùsùlùmí la ilaha illallah. Àní ìtẹ̀síwájú ní tíra tí a ń yẹ̀wò, òun náà ní tíra al-Aqidatu al-Wasitiyya tó jẹ́ tíra tí afáwàgbà òun náà ní Abul Abbas Ahmad ibn Taymiyyah rahimahullah tí ó kọ kókó tíra yìí láti lè fi kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ nípa tó jẹ́ àdìsọ́kàn àwọn mùsùlùmí, àwọn ahlu sunnati wal jamaa, kí ni àdìsọ́kàn wọn, kí ni ìpínlẹ̀ ẹ̀sìn lọ́dọ̀ wọn nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala àti ìlànà anábíwá Muhammad sallallahu alayhi wa sallam. Tíra yìí agbọ́n níbi tí a dé níbẹ̀, òun náà níbi tó fi ṣàlàyé fún wa nípa sifatullah, ìyẹn ní àwọn ìròyìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Tẹ́lẹ̀ rahimahullah ó fi rinlẹ̀ fún wa, ó ní àwọn ahlu sunnah wal jamaa wa min al-iman billah, nínú gbàgbọ́ lọ́dọ̀ wọn tí wọ́n ní sọ́lọ́run, léyìí tí ó sọ wọ́n di mùsùlùmí, ó sọ wọ́n di nígbàgbọ́ òdodo, léyìí tó fi ilẹ̀ ìnígbàgbọ́ sọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, òun náà ní al-iman bima wasafa bihi nafsahu fi kitabihi. Wọn a máa ròyìn Ọlọ́run, òun náà ní kí ẹ ní àdìsọ́kàn láti lè ròyìn ọlọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala pẹ̀lú tọ́lọ́wọ́ bá tí ó fi ròyìn ara rẹ̀ ná al-Qur'an Karim. Bákan náà, wa bima wasafahu bihi rasuluhu Muhammad sallallahu alayhi wa sallam, àti nǹkan tí òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi ròyìn ẹ̀ ìran tó fi ròyìn ọlọ́wọ́ Allah subhanahu wa ta'ala nínú hadith, nínú àwọn sunan tó sì rí lẹ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn alùsùnà wọn máa fẹ́lẹ́ ní àrìnlẹ̀ fún ọlọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Ìlànà ṣàlàyé fúnra wa lóṣù tó lọ wípé ọ̀nà méjì òun náà ni àwọn mùsùlùmí la ní láti lè fi mọ kí ni àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run, bóyá èyí tí ó wà láti Al-Qur'an Al-Karim.
Tọ́lọ́ba Allah subhanahu wa ta'ala tó sọ fún wa láti mọ tírà rẹ̀ àbí tí obìnrin òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam, onáà anábìrẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam táàbà ríkà nínú àwọn tírà hadith tó fẹsẹ̀ nílẹ̀. Ìkan nínú lànà méjèèjì yìí, òun náà ní tí a ti rí àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run. Bákan náà, sọ fúnra wa pé àwọn ìròyìn Ọlọ́run bàtà rí ní tí a mọ̀ sí fúnra wa díẹ̀ nínú àwọn òpó tí ń bẹ níbi àwọn orúkọ Ọlọ́run àti díẹ̀ nínú àwọn òpó tó de àwọn ìròyìn Ọlọ́run. Ṣùgbọ́n kí á tó tẹ̀síwájú nínú àwọn kan tó yẹ kó ní kálukú wa kí á mọ̀ níbàámu sí àwọn ìròyìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala, òun náà ni àwọn kan tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní àsìkò yìí. Òun ni pé àwọn ìròyìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala kákọ́kọ́ gbà yìí pé ntọ́ náà bá ti fi ròyìn ara òun náà láti ròyìn ẹ̀. Eléyìí jẹ́ àkọ́kọ́ nínú àwọn ìpele ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ ní nígbà mo sí àwọn ìròyìn náà bá. Anna min al-iman billah al-iman bima wasafa bihi nafsuhu. Òun ni nǹkan tó náà bá Allah subhanahu wa ta'ala tó bá fi ròyìn ara rẹ̀ subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kejì, anna sifatullahi azza wa jalla min al-umur al-ghaybiyya. Òun ni pé àwọn ìròyìn ọlọ́wọ́n ọba yìí nínú àwọn nǹkan tó pamọ́ ni, nǹkan kọ̀kọ̀ ni. Wal-wajib ala al-insani nahwa al-umur al-ghaybiyya, nítorí tó jọ́nà yẹn fún ènìyàn lórí àwọn nǹkan tó pamọ́, òun náà ni wípé an yu'mina biha ala ma ja'at, kí á nígbàgbọ́ nípa àwọn nǹkan tó bá pamọ́ gẹ́gẹ́ bó ṣe wá, dúnà an yarji'a ila shay'in siwa an-nusus, láì máa ṣẹ̀rí làákà ìwọ lọ síbi kankan jù lọ júnú ẹ̀rí lọ. Àkọ́kọ́, ààrẹ ìròyìn Ọlọ́run àti tọ́nà fi ròyìn ara rẹ̀ fún wa àbí tọ́nà bí fi ròyìn ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìròyìn Ọlọ́run nínú àwọn ìmọ̀ tó pamọ́ ni. Ìmọ̀ tó pamọ́ sí nìyí, kò síbi tá a ti rí àfi nínú àwọn táǹpè ní an-nususu ash-shar'iyya, yẹn ni àwọn tẹ́kìtì tẹ̀sìn, yálà náà Qur'an àbí nínú súnà Nabi sallallahu alaihi wasallam. Ẹlẹ́kẹta, annana la nasfu Allah ta'ala bima lam yasif bihi nafsa. Ó ní pé àwa o a gbọ́dọ̀ ròyìn Ọlọ́run ẹ̀rí pẹ̀lú tọ́lọ́wọ́n bó bá ti ròyìn ara rẹ̀. Orí mélòó? Orí mẹ́ta. Alákọ̀ọ́kọ́, kárí wípé ntọ́lọ́wọ́n bá fi ròyìn ara rẹ̀, àbánábí sallallahu alaihi wasallam fi ròyìn Ọlọ́run, òun làwọn fi ròyìn Ọlọ́run ìkànnì. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ráwọn ròyìn Ọlọ́run lára ìmọ̀ kọ̀rọ̀ ní lára tó pamọ́ ni. Tí nǹkan bá ti pamọ́ nínú ẹ̀sìn, ìtumọ̀ ẹ̀ ni wípé a lè sọ̀rọ̀ lórí ẹ̀ àyàfi òdiwọ̀n nǹkan tó bá wá nínú tírẹ̀sì. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé nǹkan tó lọ́wọ́ bó bá ti fi ròyìn ara rẹ̀, a gbọ́dọ̀ fi ròyìn ẹ̀. Ẹ̀rí. Ẹlẹ́ẹ̀kẹrin lábẹ́ eléyìí, ujubu ijra'i an-nusus al-warida fi al-kitab wa sunnah ala zahiriha la nata'addaha. Òní pé ọ̀ràn yẹn ní fún wa, àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó bá wá, àwọn àyá Kùránì tó bá wá, àwọn ọ̀rọ̀ ọ̀nù Kùránì tó bá wá, àbí àwọn ọ̀rọ̀ ọ̀nù hadith tó bá wá tó fẹsẹ̀ múlẹ̀ níbàámu sí àwọn ìròyìn Ọlọ́run, ká fi Ìmọ̀ gbangba ká fi bá àwọn ọ̀rọ̀ yìí, ká fi bá wọn lò. Eléyìí ni pé ní tó bá wá ní Al-Qur'an ni pé ntọ́lọ́wọ́ bá jẹ́ ni ká kọ́ lọ́wọ́ bá bẹ́ẹ̀, àbí tó wá nínú hadith ní tọ́lọ́wọ́ bá jẹ́ ni ká kọ́ lọ́wọ́ bá bẹ́ẹ̀. So ní tó bá wá nínú text nínú Al-Qur'an, nínú hadith, bẹ́ẹ̀ náà ni a ní bá a lò pẹ̀lú ìmọ̀ ọkọ̀rọ̀. Akọ̀nà ṣàlàyé ilé ìlẹ́kọ̀ọ́ rẹ̀, ṣùgbọ́n fáǹfààní òní pé tábà ní Al-Qur'an bá sọ pé bí àpẹẹrẹ lọ́wọ́ bá sọ pé yadu lọ́wọ́ afọ́fọ́ àìdíyìn, Ọlọ́run ló gbólóhùn yadu. Ìmọ̀ gbangba òun ni ká tún sí kíni yadu tọ́lá pè ní yadu ọwọ́. So ìmọ̀ ọkọ̀rọ̀ òun ni ká sọ pé a kìí ṣe ọwọ́, agbára ni, agbára ni. Ẹ̀rẹ̀ lómi tó bá ní ilé ìwé àbí ilé iṣẹ́, a sọ pé mọ́tò ìyẹn ní orúkọ sami, orúkọ ìdánkanmọ̀, orúkọ ọ̀dádúró company ni. Ó lè ní knowledge is power. Power báwo? Ṣé power, ṣé knowledge máa ń ní mọ́sù ni àbí máa ń gbé wéètì? So ìtàn lò fún bẹ́ẹ̀ ni ìmọ̀ kọ̀kọ̀ tó bá pé bí ordinary person bá kà kò ní gbọ́ yé. Àpẹẹrẹ míì, bí kí wọ́n sọ pé ọkùnrin ajá ni. Ẹ pé ìmọ̀ gbangba bẹ̀ òní pé kárẹ́ ni ẹgbẹ́ tó mọ̀ gbó, ìmọ̀ kọ̀kọ̀ ni ìmọ̀ gbangba ni ẹ tó pé ajá gbọ́dọ̀ mọ̀ gbó. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí sọ ní pé ó fẹ́ fún wa nímọ̀ ọkọ̀ ọ̀rọ̀ kankan lábẹ́ rẹ̀ pé no, kìí ṣe ajá tí wọ́n gbó, aṣẹ́wó ni. Ìmọ̀ kọ̀rọ̀ nìyẹn. So gbogbo èèyàn kan ló gbọ́ ìmọ̀ kọ̀rọ̀ yíyé tó fi yé, àmọ́ gbogbo èèyàn ló mọ ìmọ̀ gbangba náà. Àwọn àyà tó bá wá níbàámu sọ̀rọ̀ Ọlọ́run, àwọn àdìsí bá wá níbàámu sọ̀rọ̀ Ọlọ́run, á fi ìmọ̀ gbangba bá wọn lò, á ní fi ìmọ̀ kọ̀rọ̀ bá wọn lò. Tọ́lọ́ bá ní yádù, kí náà pè yádù ní ìlàbáwá náà pè nímọ̀ gbangba òun lọ́wọ́. Ayélu kí náà pè bẹ́ẹ̀? Ojú. Eléyìí ní gbogbo kí yẹn ká kí yẹn pẹ́ lé tó rán ara kò bùkátà sí. So eléyìí ni ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin tá a fi bá àwọn ayé al-Qur'ani àbí sunnah Nabi sallallahu alayhi wa sallam tó bá wà bí àpẹẹrẹ anábà Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní inna rabbakum, wọ́n lọ́wọ́ ọba yín, yanzilu, àmọ́ sọ̀kalẹ̀, ila sama'i dunya, sí sámà ilé ayé, kulla fi akhir kulli laylatin, ní gbogbo ìgbẹ̀yìn àwọn òru kọ̀ọ̀kan ó máa ń sọ̀kalẹ̀. Tọ́mádé yẹn sọ̀kalẹ̀ wà lámọ̀ túmẹ̀, tọ́mádé nǹkan sọ̀kalẹ̀ wà lámọ̀ túmẹ̀ bá ti tù náà nù. Àní káwọn fún ní ìmọ̀ ọkọ̀ Ọlọ́run kan ní mọ̀ sọ̀kalẹ̀, ìkẹ́ Ọlọ́run ní mọ̀ sọ̀kalẹ̀. So ordinary person ò ní gbọ́ yé tẹ́ bá ní ìkẹ́ Ọlọ́run, á sì mọ̀ pé òkè ẹ ti gbóhùn wọnú ìtumọ̀ tí ó hàn. Eléyìí sì nìyí kò bá ẹ̀kọ́ mu tá a fi bá àwọn àyà àbáwọn hadith sọ nípa àwọn ìròyìn nípa Ọlọ́run tá a fi bá lò. Sórí ṣókí, tábà ti rí àyà Al-Qur'ani àbárábì tó fún wa nípa ìròyìn Ọlọ́run, ká tú gẹ́lẹ́ bó ṣe wà. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún òní pé umumu kalam al-mu'allif yashmalu kulla ma wasafa Allahu bihi nafsahu min as-sifat الذاتية المعنوية والخبرية والصفات الفعلية. Àwọn ìròyìn tí àfa àwọn tẹ́lẹ̀yà sọ nínú tírà rẹ̀ yìí tó ní pé a gbọ́dọ̀ ròyìn Ọlọ́run àfi tọ́lọ́ba fi ròyìn ara rẹ̀, yálà nínú Al-Qur'ani àbí nánà bí kò tó fi ròyìn Ọlọ́run nínú súnà, ó kó sínú gbogbo ìròyìn pátá. Yálà zàfíyà ni, zàfíà sọ fún wa pé àwọn ìròyìn kan tó dájú pé a lè ya àwọn ìròyìn yìí sọ́tọ̀, gbogbo ìgbà lágbọ́dọ̀ mọ òròyìn ọlọ́pàá láwọn òròyìn bẹ́ẹ̀. Bí àpẹẹrẹ al-ilmu, kí ni túmọ̀ ìmọ̀?
A rí pé ìdàkejì ẹ̀ a lè fi ìròyìn Ọlọ́run nígbà kọ̀ọ̀kan tó ti yé. Náà Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ sí sánmà ilé ayé ní gbogbo òru. Na ìbẹ̀rù ńlá wà yìí nísìn. Ǹjẹ́ a lè fi ìròyìn nùzúlù? Nùzúlù ní ìsọ̀kalẹ̀ tá a lè fi ìròyìn Ọlọ́run rárá. Tó túmọ̀ sí pé a ní pé ìròyìn ìsọ̀kalẹ̀ ní ìròyìn kíni zàfíyà. Tó túmọ̀ sí pé àsìkò ń bẹ tí a lè rí ìròyìn yìí mú kúrò lára Ọlọ́run táà ní ìròyìn Ọlọ́run. Ṣe à ń gbọ́ yé? Àmọ́ ìròyìn àzàfíyà, àsìfáàtú àzàfíyà, òun làwọn ìròyìn tó rá pé a lè yọ kúrò, a lè yọ kúrò láti láì mọ́ fi ìròyìn Ọlọ́run. Àpẹẹrẹ òní al-ilmu, ìmọ̀, al-hayatu, ìṣẹ̀mí. Torí dàkejì wọn kò sí bàtà rẹ̀ fi ìròyìn Ọlọ́run. Bákan náà, nínú àwọn ìròyìn òun ni al-qudra, agbára. A ń pè àwọn ìròyìn tí ń bẹ pẹ̀lú Ọlọ́run bá ní kò sígbà kẹta ìfòyìn Ọlọ́run bá kẹta àgbà tó ń bẹ pàtó Ọlọ́run wà lágbára ẹ̀fọ́ àlè sọ ẹ̀rí ọlọ́ni wa anna Allaha ala kulli shay'in qadir. Ọlọ́run gbogbo pátá lòun náà bá ní kápá lé lórí láti ṣe, kò sí tọ́lọ́run bò lè ṣe. Ẹ̀rí. So gbogbo àwọn ìròyìn pátá tí ń bẹ fọ́lọ́run, ìròyìn zàtíyà ni, ìròyìn fìlíyà ni, ntọ́lọ́ máa ń ṣe, ìmáa ṣe nígbà míì, ó sì lè má ṣe, yóò ṣe nígbà míì, kò ní ṣe nígbà míì. Bí àpẹẹrẹ oní nùzúl tá a fún alápẹẹrẹ pé Ọlọ́run sọ̀kalẹ̀ tó ṣe nísìn rárá. Ẹ̀rí àrídọ̀, kí ni túmọ̀ ìbínú, ìyọnu? Àmọ́ ìyọnu táwọn tó bá tẹ̀lé àṣẹ rẹ̀. Algadabu ìbínú, ìyọnu ni àrídọ̀, algadabu ni ìbínú, a sì máa bínú táwọn tó bá tako òfin Ọlọ́run. Sọ àwọn eléyìí ìlíyà ni, tó yẹ pé Ọlọ́run a máa ṣe nígbà tó bá wù, kì í ṣe gbogbo gbà. Ṣe gbogbo àwọn òròyìn pátá látòkè wọn délẹ̀, ká mọ̀ pé àwọn nǹkan márùn tí a kà yìí àbáwọn nǹkan mẹ́rin yìí ń bẹ fún wọn. Bákan náà, ẹlẹ́kẹfà, annal aqla, làákà ìtaari yìí, la madkhala lahu fi babil asma'i wa sifat. Làákà ìwọlé níbi àwọn fùrú ẹ̀sìn, àwọn ẹtútún ọ̀rọ̀ ẹ̀sìn bí bá ṣe sin lọ́hùn, irun, ààwẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, làákà ìwọlé ń bẹ̀ tó ti yé. Na níbi ọ̀rọ̀ ìmọ́ra, làákà ìwọlé ń bẹ̀. Mọ́tò wá ti di bí ọ̀rọ̀ al-asma wa sifat, làákà ìwọ̀ráyè jókòó rárá rárá pàápàá. Tó túmọ̀ sí pé ntí àwọn èèyàn kì í fẹ́ lò dogmatism àtẹ̀kìlìdíyà àti à ó kàn lọ sùn bí àgùntàn, ẹ̀ á lọ sùn bí àgùntàn níbi ọ̀rọ̀ àwọn orúkọ Ọlọ́run, àwọn òròyìn Ọlọ́run, torí pé tá a bá fi lè gbé làákà ìwọlé á sọnù. So làákà ìwọ̀ráyè jókòó rárá pé ẹ̀yìn ẹ̀wù dáadáa káwọn rí Ọlọ́run pẹ̀lú ọwọ́ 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 kí lẹ́nu yẹn lò, làákà ìwò làákà ìsìn yìí ayé wa sẹ́yìn fún wọn kò ráyè jókòó. Yẹn náà afáàmì sọ fún wa pé al-aqlu al-mujarrad, al-aqlu al-mujarrad, làákàyè lásán lásán yẹn, làákàyè tá a gbára lé kò ráyè jókòó rárá níbi orúkọ Ọlọ́run àti òrùn Ọlọ́run, torí pé tó bá pẹ́ làákàyè bá ráyè jókòó ni ewu làǹbọ̀rọ̀ mọ́ rí sí pé àìsàn mọ́ wá orúkọ Ọlọ́run nínú Al-Qur'an àti nínú àdìs tó fi yé. Tí làákàyè bá ti lè wọlé bàbá sórúkọ Ọlọ́run, ẹ̀hẹ́n, bá ṣe jókòó yìí, èmi lè rọ 1 million, Peter náà mú 1 million wá ká máa rọ́ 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 rọ́, làákàyè ni. Ṣùgbọ́n àgbà yìí pé inú Kùránì láti mú, inú àdìsí láti mú, tó túmọ̀ pé kò sáyè fún làákàyè, kò sáyè fún làákàyè rárá. Ẹ̀rí tó dájú pé nígbà míì àwọn òròyìn tá a bá ti mọ̀ mọ́ lọ́hùn, tá a ti mọ̀ mọ́ lọ́hùn, tá a bá ti rí nǹka, tá a ti rí gbọ́nu wá sí àbá àkànú Kùránì, àbá àkànú nínú àwọn tíra míì nínú ìwé míì tó sì rí lẹ̀ bẹ́ẹ̀ tó rí lọ́nà àgbà bẹ́ẹ̀, kódà táwọn ti rà pẹ̀rẹ̀ àgbà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹlòmíì tó bá dá tí ẹ tó bá fẹ́ gbára lé làákàyè, àwọn ọmọ wo ìṣẹ̀lẹ̀ bí làákàyè ẹni bá ṣe mọ bẹ́ẹ̀ náà ni yóò ṣe lè sọ̀rọ̀ sí. Tẹ́lẹ̀ gba oṣù wa ní tó bá yẹ fọlọ́mọ lórúkọ wa ní Allahu Akbar, ọlọ́wọ́ báyìí ẹ̀bá ní ọba àgbàlagbà ni ìdí làákàyè lọ fún mi. Ẹ wá bẹ̀rẹ̀ kí ni ìtumọ̀ ọba àgbàlagbà ni òun ló dàgbà jù láyé yìí, má bínú kí wàá lọ lórí ẹ̀. Làákàyè rẹ̀ yẹn ń lò yẹn. So làákàyè rẹ̀ ìjókòó níbi orúkọ Ọlọ́run àtàwọn ọ̀rẹ́ tó ní pé àwọn kan ti gbìyànjú ẹ̀, wọ́n lọ wọ́n bọ̀, òní ikú, wọ́n di kèfèrí gbẹ̀yìn. Èyí tọ́lọ́run ń ṣàánú wọn tí ó di kèfèrí ẹ̀rù ó banújẹ́ kú ni. Nínú àwọn afá ńláńláńláńláńláńlá wọ́n fa ìgbà làákàyè wọlé. Ó ṣe lè jẹ́ báyìí, ẹ̀wọ́n àdé dáadáa báyìí ni ẹ̀kọ́ jẹ́ ẹ̀kọ́ ẹ̀rù. Àwọn ọmọ èdè ènìyàn sì ní làákàyè wa ìbí ṣe rí ìfàlàyé làákàyè wa yìí kò mọ́ kò tó kankan. Ẹwà àwọn tí ń tàn lóyìí, àwọn kìíní ṣe é mọ̀ ní pé kìíní flash tàbí save nǹkan sí yẹn, storage yẹn, àwọn tó tọ́kọ́ ṣe kọ̀ǹpútà sáyẹ́ǹsì ní Nàìjíríà yìí wọn ò rí rí wọ́n fi jáde school, wọn ò rí rí. Na dískẹ́ẹ̀tì ló wà níjọ́ dískẹ́ẹ̀tì náà pàǹpà báyìí ló rí yóò fẹ́ tó kíní kọ́bà fóònù àtàbà mọ̀. Dískẹ́ẹ̀tì yìí kò kí ń gbà fún 1 megabyte, kílóbáìtì ló máa ń gbà. Òmí ń gba megabyte pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ kílóbáìtì ni. Ẹnì kan sọ jẹ́ pé nígbà tí wọ́n ní pé ó ṣe computer science ní Ilé Ifẹ̀, wọ́n sọ fún wọn pé ẹ next week o, so a máa ṣe practical o, diskette a máa mú wa ẹ rí rí àwọn ẹ̀rí diskette náà wọ́n pariwo wọ́n á dùn gbogbo ike wọn tuntun. Ẹni tó wọ gbádà wọ gbádà, ẹni tó wọ kóòtù dé táì náà wá pọ̀ lórí diskette, kò sí mọ́ níbi yẹn o. Débi pé bí tó pọ̀ dé bàtà wọn nígbà tó dààmú jáde báyìí làwọn ọ̀rọ̀ gírírí ọ̀gẹ́dẹ́ ẹ̀dùn àìsí ẹ̀kọ́ kọ̀ọ̀kẹ́ kọ̀ọ̀kẹ́ wọ́n tún sẹ́yìn padà, wọ́n tún sanwó tó wọ́n sanwó wọ́n tún ẹ wo bùkútà sọ yóò ti di bá bí 15, 20 years ago lọ lórí níbo làákàbẹ̀rẹ̀ ènìyàn wà ń gbà mí. But nísìnyí àti advance àlè business máa lo flash. Ẹ̀rọ kọ̀ǹpútà yẹn ti tọ́kọ́ ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó fẹ̀ tó báyìí, ó fẹ̀ tó báyìí tọ́kọ́ ṣe. Nígbà tó yá wọ́n dínkù gbangba, ó tó bí ṣẹ́ẹ̀fì yẹn. Nígbà lákàyà tó jẹ sókè sí ní gbangba, ẹmọ tí bí àwọn wájú mọ́tò gáàsì ní sí mọ́tò. Nígbà tó yá ó di gbìngbì báyìí, ó di ọlọ́gbọ̀n ńlá. Wọ́n tó yá àárí laptop, wọ́n tó yá àárí mini laptop. Ṣáà yẹn ló kọ̀ǹpútà wọn níbi bí ẹ bá ní kọ̀ǹpútà gbàngbà nílé tó nílé fún rẹ̀ ní o, kó lọ fún yàn tó padà ayá padà di ẹrù, ó lè fi di ẹrù. Ẹ̀jìnà mi kan sọ wípé ó ní ọ̀rẹ́ òun tó máa ń tún kọ̀ǹpútà ṣe pé ó sọ fún òun pé òun ní ẹnìkan ọ̀gá báǹkì ni, ó wá ní kọ̀ǹpútà gbàngbà yẹn lé, ọ̀tọ̀ ní kọ̀ǹpútà, ọ̀tọ̀ ní bí yẹ́n ní pé CPU, ọ̀tọ̀ ní system lọ́gán. So ó wá lọ pé ẹnìkan wá tó máa ń tún kọ̀ǹpútà ṣe pé kó wá rà. Òun wá náà gbẹ sí 30,000. Wọ́n 30,000 ní tí mo rà ní wọ́n rà 30,000 fún ọ̀gá yìí tí máa sọ yìí ẹni ló 30,000. Ok, yẹ máa lọ. Pàtó wá lọ, ó dé staircase, ó lẹ́nu ẹnu ọ̀nà níta, ọ̀gá tó fi pa bùwá kókó wá gbé. Pàtó ní ọ̀gá, mo ti dárò padà ní ìlera ní 30 o, láti fún 15 15 tí mo rà pé tó bínú jáde nìyẹn. Àga yẹ àánú jáde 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 ní dábìrì lọ nìyẹn.
Tó wá nígbà tẹ́ni ẹ kó tún díẹ̀ ló máa délé wọ́n kọ́ ẹ̀kọ́ jọ kó wá fún wa kó wá rà ní 15. Mọ̀tò dé bẹ́ẹ̀ ó ní à 15 yẹn gbọ́n bá mi gan lọ mo rò pé bí máa ṣe ní ìgbẹ́ta ní ọ̀gá má pa ọ̀rọ̀ màá rà 5,000. 5,000 ó ní mọ̀ lọ mọ̀ lọ mọ̀ lọ olóhùn ìta mọ̀ tó bóyá ṣe lọ nìyẹn. Ọ̀gá padà á rò pé jọ́nà 5,000 yìí bó o bá yẹ kí ní bóyá owó tó ń padà sórí ta kù ó yá wá kókó padà wá gbé mọ̀tò kọ́lẹ̀ padà ìyẹn bá padà yẹn ní in fact bó o ṣe lọ́lọ́ àwọn tí òun ló bóyá òun máa tà fún òun kọ́ lu wọn láwọn ò rà pé ọmọ òlówó tó máa san lórí ẹ̀ 5,000 ló mú wá bẹ́ẹ̀ ọ̀gá nínú tí òun lè rà kódà mo ti gbọ́ bá ń junu ọ̀gá nítorí báyìí junu ẹ máa fún lówó tó máa gba ọmọ là. Subhanallah. Ẹ ọmọ èdè nìyẹn yìí kan náà ni tó túmọ̀ sí pé làákàyè wa ti ṣe kí ni so ó wá láwọn kan bẹ́ẹ̀ tó láti pé làákàyè ò lè gbé bẹ́ẹ̀ làwọn orúkọ ọlọ́ tó wáyé pé nǹkan lé ayé ó lè máa dà á lórí irú báyìí. Ẹ̀rí ara sí pé àwọn orúkọ Ọlọ́run ìròyìn Ọlọ́run kò sáyè fún làákàyè lọ́wọ́ tó lọ́kọ́ mọ́. So làákàyè wà lẹ́lẹ̀ ní ìwà gbára lé tó báyé pé làákàyè ìjọba mọ́ ń gbára lé ni bùkátà fáwọn ànábì mọ́ bẹ́ẹ̀ la bùkátà tẹ́lá kẹ̀kẹ́ mọ́ ṣùgbọ́n làákàyè ni ẹ wà lọ àbí sẹ́pẹ́ làákàyè ni làákàyè fẹ́ táwọn tó lọ ṣùgbọ́n rárá kò rí bẹ́ẹ̀ nígbà pé ní àlè Ìsìlámù náà nù. So nígbà mo sórúkọ Ọlọ́run síròyìn Ọlọ́run àtàwọn tó bá ti jẹ́ nǹkan ìjọsìn kò sáàyè fún làákàyè rárá. Ẹ̀rọ máikrófóònù yìí ẹ̀rọ òkè máikrófóònù yìí àwọn wàsáìlù yẹn ni àwọn tí ó tá a lè lò fún ìjọsìn. Làákàyè lè jókòó ń bẹ̀ ṣùgbọ́n làákàyè kan ló darí ìjọsìn. Mọ́sáàsì kan wà ní lọ́jọ́ náà mọ́mù ní tó bá ti sínlé mọ́mù ti pèrò sínú fóònù tó bá ti sínlé bá ti àsìkò oorun wọ́n ti fáwọn jẹ̀mọ́ àwọn obìnrin tó wà lé wákàtí ni. Kí náà lò yẹn? Làákàyè. Wọ́n lo làákàyè fún irinṣẹ́ ìjọsìn pé irinṣẹ́ fóònù tó ń lò kò sí tó takò ṣùgbọ́n ẹ ti fẹ́ sọ ẹ ti fẹ́ la ìjọsìn bọ fóònù lọ́rùn. Ọlọ́run ti la ìjọsìn bọ fóònù lọ́rùn tó yẹ ọkọ̀ wọlé náà. So eléyìí kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gan-an. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni wọ́n sọ látara ìgbára lílà làákàyè nìkan. Sókísókí ànàlẹ́ àkìlẹ̀ al-mujarrad làákàyè kò sí ààyè fún láti jókòó níbi orúkọ Ọlọ́run ìròyìn Ọlọ́run. Èyí tí Kùránì bá mú wá tábìtì bá mú wá ní làákàyè ó gbà wọlé. So eléyìí nínú ẹ̀kọ́ ní fáwọn mùsùlùmí. Lẹ́yìn náà ló bí a fi pé àwọn ìròyìn Ọlọ́run tá a sọ yìí nígbà mùsùlùmí náà alùsùn wal jamaa kò tọ́ fún wa ká ṣe min ghayri tahrifin. Ní tá a bá fi rí tó jẹ́ orúkọ Ọlọ́run tó jẹ́ ìròyìn Ọlọ́run, àwọn nǹkan mẹ́rin kan ń bẹ tá a fi ń dá alùsùn náà mọ̀. Alùsùn náà fi ṣe kan ní mẹ́rẹ̀ẹ̀rin. Alákọ̀ọ́kọ́ ni tahrif, ẹlẹ́ẹ̀kejì ta'til, ìkẹta takyif, ìkẹrin tamthil. Ẹ̀ẹ́dì rẹ́ni kan tó jẹ́ kèfèrí tẹ má rí kan nínú àwọn ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin lára tẹ́ ẹ̀ bá rí mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀ẹ́rì nínú àwọn ìròyìn yẹn ni pé ẹ̀ẹ́rì wọn tó kó sínú ẹ̀. Alùsùnà jìnnà sí mẹ́rẹ̀ẹ̀rin wọ́n fi ń jẹ́ alùsùnà. Ẹ̀ẹ́dì wọn kèfèrí kan kó má kó sínú kan mẹ́rẹ̀ẹ̀rin níbàámu sórúkọ Ọlọ́run àti ìròyìn Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ̀rí rẹ́nìkan nínú àwọn oní aládàádáálẹ̀ oníbídíà yálà lásìkò yìí àbí lásìkò tó ti lọ náà kọ́mọ́ kó sí kan nínú mẹ́rẹ̀ẹ̀rin. Alákọ̀ọ́kọ́ tahrif, àtàhrif, ẹlẹ́ẹ̀kejì àtàfíìl, ìkẹta àtẹ̀kìyìf, ìkẹrin àtẹ̀mtíl. Bó mọ̀ lẹ́nu lọ́ba lẹ́lẹ́ chọ́ọ̀chì kan bẹ́ lọ́ba lẹ́lẹ́ chọ́ọ̀chì yìí wọ́n wá ya wọ́n mọ màláìkà wọ́n mọ léèrè wọ́n mú àrùdá níbẹ̀ bẹ́ẹ̀ tí chọ́ọ̀chì rí ṣètọ́nù wá wà ní abẹ́ báyìí tó náà mú àrùdá ní màláìkà tó wájú pẹ̀lú orúkọ wọn fẹ́ gún Mo àwọn báyìí mo àwọn kú sẹ́yìn ní Alhamdulillah. Kí ló fà ní pé lọ́dọ̀ àwọn Yahudi Nasara, làákàyè náà fi ń lo àwọn bèbíyà tó pamọ́, ọmọ lò làákàyè fún. Wọ́n wá àwọn àmọ́ mọ̀lẹ́kà yẹn, èèyàn ni ó ní irun lórí létí méjèèjì, bẹ́ẹ̀ èèyàn ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mọ̀lẹ́kà yẹn ṣe. Níbo lẹ́rí wà nínú báyìí? Níbo lẹ́rí wà nínú Al-Qur'an pé èèyàn ni wọ́n, bí èèyàn bí tí wọ́n báyìí ni wọ́n? Ó tún wá fi yẹ sí. Èyí ni ló sún wọn débi pé wọ́n á máa sọ orúkọ àwọn mọ̀lẹ́kà, wọ́n á máa sọ orúkọ àwọn obìnrin. Wọ́n gbà pé àwọn mọ̀lẹ́kà yìí obìnrin ni wọ́n. Yẹn ló mú ọkọ sọ wọn débi pé àwọn tí wọ́n ní pé wọ́n dájú nínú àwọn ẹ̀dá, tí wọ́n gbéṣẹ́ tó dáadáa nínú àwọn ẹ̀dá, òun náà làwọn nọ́ọ̀sì. Wọ́n á máa pa àwọn nọ́ọ̀sì ní màláíkà. Wọ́n ní angel Paulina, angel Aisha, angel tó dáwọn màláíkà máa ń láyàn. Sokoso tó mú wọn eléyìí náà pè ní àqídatu tahrif, àqídatu takyif, àqídatu tamthil. Wọ́n ṣe àfijọ́, wọ́n ṣàfiwé. Ọlọ́ni innal ladhina kafaru, ọlọ́ni àwọn kèfèrí tí wọn ò nígbàgbọ́ àti gbogbo ẹnikẹ́ni tó bá nírú nǹkan bẹ́ẹ̀, tó bá gbarú nǹkan bẹ́ẹ̀ gbọ́, òun ní ojú kèfèrí. Ọlọ́ni innal ladhina kafaru, àwọn kèfèrí kí náà ṣe? La yusammuna al-malaika tasmiyatal untha. Wọ́n mọ̀ sọ àwọn màláìkà, wọ́n mọ̀ pè wọ́n ní pípé ààbò. Ma lahum bihi min ilmin, Ọlọ́run kò súnmọ́ fún wọn o. In yattabi'una illa dhann, ní tí wọ́n ń tẹ̀lé oníkíni ní tí làákàyè lásán gbé wá ní tán tẹ̀lé wọn. Ṣùgbọ́n àwọn mùsùlùmí at-taslim, tọkùnrin ni wọ́n, àbọ̀bìnrin ni wọ́n, èyí ṣe dìbẹ́tì má dìbẹ́tì rẹ̀ pápá kò kàn wá. Bójú ọkùnrin ni wọ́n, ó fi wọ́n bá búrò rẹ̀ ni. Bó sì jẹ́ obìnrin ni wọ́n ni, tí ó ṣàkíyèsí pẹ̀lú wọn ni, kò kàn wá. Mọ̀lẹ́kà mọ̀lẹ́kà mẹ́ torí àwọn afáàmì tún kọ́ ọgbẹ́ lẹ́yìn owó ní sí mọ̀lẹ́kà sọ́kùnrin ni wọ́n ní kò kàn wá. Àwọn míì lọ́kùnrin ni wọ́n, àwọn míì ní àmọ́ ọkùnrin, àwọn ọ̀bẹ ni wọ́n. Bọ́lá ọba ń lo àwọn gbólóhùn tọ́ka táwọn lò fún akọ fún wọn, kò túmọ̀ sí fọkùnrin ni wọ́n. Àwọn tábà lọ ilé kéwù kí náà pẹ̀lẹ́ mọ́kítàbù àbí tábà lo gbólóhùn tọ́ka fún kíláàsì máa ní pé eléyìí ni mọ́kítàbù kíláàsì àní hádá ṣé akọni akọni táwọn sákìlì pẹ̀lú ẹ̀ ẹ̀hẹ́ gbọ́dọ̀ láti pé nílá wọn akọni, ṣùgbọ́n kì í ṣe akọ tèèyàn tó ti yé lókùnbà tá àbá ti lè ṣe kí ní ìta fi wí ara wa ara sí pé kán pè nǹkan ní akọ kò túmọ̀ sí èèyàn ọkùnrin yàtọ̀ sí akọ. Tó ti yé gbogbo ọkùnrin ní akọ, ṣùgbọ́n kì í ṣe gbogbo akọ lèèyàn lọkùnrin. Ṣùgbọ́n àwọn èèyàn ó sọ wọ́n lóhùn àǹfààní ní kágbà ìpọkùnrin ni wọ́n. Níbo lẹ́rí wà? Wọ́n lọ mọ àwọn àyà tí òun lè wà nínú àwọn afárá lòsùn náà. Eléyìí kò sẹ́yìn bí àwọn afẹ́ ní rárá, kò sí tó jọ. Kádàkẹ́ kádàkẹ́, Ọlọ́run bá wa ní. Ọlọ́run sọ pé wọ́n èyí ṣe obìnrin kò túmọ̀ sí Ọlọ́run sọ pé ọkùnrin ni wọ́n, kò túmọ̀ bẹ́ẹ̀. So eléyìí ló lẹ́kọ̀ọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n kú sínú aburú níbàámu sí algebiyat àwọn tó pamọ́. So a ní rí kèfèrí kan ẹ̀rí kó mọ́ta lu ìkan nínú àwọn kìíní, bẹ́ẹ̀ là ní oníbídíà kan kó má yẹ pé pẹ̀lú bídíà rẹ̀ yóò kó sínú àwọn kan wọ̀nyí. Ṣùgbọ́n àlùsùn náà wal jamaa ẹgbẹ́ bí tẹ́nu àwọn afáàkù lórí tó padà bí sallallahu alaihi wasallam, àwọn yìí ka Kùránì láì mọ iye gbà, àwọn sàbí náà ka Kùránì wọ́n tún kọ́ lọ́dọ̀ ẹ̀. Ànábì tún tọ́lọ́wọ́n bá ní kó tú fún wọn ni láì sí ìpamọ́ kankan bẹ́ẹ̀. So nínú ẹ̀kọ́ òní pé alùsùnà wal jamaa wọn ò kí ń ṣe àtàhàríf. Àtàhàríf náà kò ní tàhàríf, òun ni ká yí nǹkan, ká yí sódì. In tí wọ́n kọ nìyí, ká má fún ní ìtumọ̀, ká má fún ní ìtumọ̀ gbangba, ká fún ní ìtumọ̀ kọ̀rọ̀. Ìṣesí mùsùlùmí kọ́ ìṣesí àwọn Yahudi ni. Ẹ̀rí ọlọ́ni yuharrifuna al-kalima min ba'di mawadi'ihi an mawadi'ihi. Ọlọ́ni ẹ̀rọ àwọn Yahudi wọ́n máa ń yí al-kalima, ọ̀rọ̀ Ọlọ́run wá yí an mawadi'ihi, Lórí ní Ọlọ́run gbà lérò pẹ̀lú gbígbé kalẹ̀ rẹ̀, wọ́n á yí. So yíyí ká yí ọ̀rọ̀ àbí ká yí wáàyí, ọ̀nà méjì ni. Ọ̀nà kan òun lè tí à ń sọ yìí. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì kì í sábà wọ́pọ̀ ẹ̀ ní lọ́dẹ̀ nìkan fẹ́ tó jẹ́ aláìmọ̀kan kó fi oníkíyàn ntọ́gba fatia ká fún kẹsìrọ̀, ntọ́gba dómọ̀ ká fún fatia, ntọ́gba dómọ̀ ká fún ní ká fún fatia. Ẹ̀hẹ́, yíyí kan nù. Wọ́n fẹ́ kálẹ̀ alhamdu alihamda lillahi tó ṣe yẹn tahrif. Ṣùgbọ́n àwọn pẹ́ kò sẹ́ni tó ṣe rí àfi aláìmọ̀kan. Nṣe àwọn kan wọ́n láwọn kọ́ṣẹ́ àwọn bàbá wọn, àwọn bàbá wọn ní AlhamduliLlahi rabbil gẹ́rẹ́ lima gẹ̀lóbi aliwala láàlì náà. Àwọn bàbá ń ṣe tahrif láláìmọ̀, ẹ̀yin ṣe tahrif pẹ̀lú ìmọ̀, ẹ̀yin súnmọ́ kúfùrù. Torí pé bí a bá ṣe àtahrif al-amadi ká máa ma ṣe tahrif kúfùrù. Pé èèyàn máa ma ó máa ma ṣe tahrif lábùsù kúfùrù ni. Ọlọ́run ní jáàlì wọ́n ní dù, Ọlọ́run ní dù wọ́n ní gbà, kúfùrù ni. Àyàfi tó bá yẹ pé rìwáyà bá wá bẹ́ẹ̀ pé o tún lè ṣe bẹ́ẹ̀. So tahrif lafzi ó wọ́n láwùjọ àwa mùsùlùmí, àyàfi ẹni tí ò bá ní mọ̀. Na ṣùgbọ́n ìtàfẹ́ ẹgbẹ́ òun náà ni tahrif ma'nawi. Ẹ̀rí tahrif ma'nawi ni pé òun ó mú wa ká chéǹjì lábùsù ntọ́lọ́ sọ yìí, á chéǹjì ẹ̀, ìchéǹjì rẹ̀ yìí ń ta àgbàlérò gangan ní ìtumọ̀ tí ó fún wa. Tó fi yé ìtumọ̀ tí ó fún wa gangan ní ta àgbàlérò. Bí àpẹẹrẹ ọlọ́ba ní ó sọ fún àwọn Yahudi, Ọlọ́run wadkhulul baba sujjadan wa qulu hitta, wa qulu hitta, hitta ha tọ́ àti ta, hitta ìtumọ̀ yìí pé Ọlọ́run dáríjì wá. Ìtumọ̀ hitta ni hitta tù. Ṣùgbọ́n ìgbéraga tí ń bẹ lára àwọn Yahudi wọn náà, Ọlọ́run ṣe àdáríjì wá, Ọlọ́run àtọ̀rọ̀ àforíjì rárá, àwọn alóore jù, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fáwọn olóore jù, àwọn ọlọ́pàá jù, bẹ́ẹ̀ sì ni àwọn ní ànábì jù, káwọn máa tọrọ àforíjì àtúrẹ̀ rárá, àwọn ò ní sọ bẹ́ẹ̀. Àwọn Yahudi ní gbéraga yìí, ẹ̀rọ tí wọ́n sọ ni wọ́n wá fi wọ́n fi núnù kún ngéèsì ẹ̀rọ wàhálà fún ìlànà fún ha tọ́ àti ta, ha tọ́ ta hítọ̀, àwọn afẹ́yẹ kan fún wọn ha, wọ́n wá fi núnù sí wọ́n tọ́ ta wọ́n wá bẹ̀ wọ́n fi ní híntọ̀ yéé mọ híntọ̀ bí jẹ́rú ọkọ̀ bàbá. Ọlọ́ni wàkúrú hítọ̀, tẹ́ bá ti wọlé ẹ tọrọ àforíjì yín, foríjì yín. Àwọn wọlé ní híntọ̀ àgbàdo. Wọ́n gbà lérò pé táwọn bá ti fi kún lábùsù ó change, tó bá dẹ̀ lè change sí nìyí, ìtumọ̀ ó change, ìtumọ̀ yẹn gẹ́gẹ́ làwọn wà mẹ́. Ìyẹn ní ìlànà àwọn aládàdálẹ̀ tó kí wọ́n fi kún ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí tahrif, Ọlọ́ni yuharrifuna al-kalima an mawadi'ihi, wọ́n á máa yí ọ̀rọ̀ Ọlọ́run padà kúrò ní tọ́lọ́run gbà lérò pẹ̀lú ẹ̀. Ṣe sí wọn gẹ́gẹ́ nìyẹn. Ìgbà pé eléyìí jẹ́ àkọ́kọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ kọ́kọ́ ṣàkíyèsí nígbà mùsùlùmí Ọlọ́run àti àwọn òròyìn Ọlọ́run. Náà àwọn ń ka Kùránì lọ, àwọn akàgbọ́dọ̀ tó ní yadullah fawqa aydihim, àbí à ń ka hadith lọ. Àwọn akàgbọ́dọ̀ tó ní sábàbí sọ fún wa pé inna rabbakum, oní innakum, ẹnì kankan nínú yín, satarawna rabbakum, ẹ̀ẹ́rì ọlọ́wọ́ ọba yín, kama tarawna al-qamara laylatal Badr, gẹ́gẹ́ bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń rí òṣùpá ọjọ́ kẹrìnlá, la yudammuna li ru'yatihi, la tudammuna li ru'yatihi, kò ní ìrírí bẹ́ẹ̀ lọ́wọ́ ọba yín, kò ní kó bẹ́ẹ̀ ìrírí kò ní sí àti rí dáadáa o, mi ò rí dáadáa lọ́sàn-án yìí, mo lóṣùpá nígbà tá a kí Jímọ̀ tán, mo á ní àfihàn àfáyẹ òṣùpá nídàá yìí àdá pé wẹ́dà wá kílẹ̀ gan-an yìí ló fà á sí bá a ṣe ń wò náà ẹ̀mí à ń jà rí ń rí alẹ́ ní èmi ò mọ̀ rí, èmi mọ̀ rí, kò ní sí ìwé ara ní ọjọ́ kìyàmọ̀. Ìjà rí dáadáa o, sófin mi jẹ́ rí bèèrè ara kò ní tó jọ. Ọlọ́run ní àdẹ́sọ̀rọ̀ ní àárí Ọlọ́run ní tètè gẹ́gẹ́ bá a ṣe máa ń rí òṣùpá ọjọ́ kẹrìnlá tó rí sí pé wọ́n wá ó yẹ wá nà.
Kíyàn kan wá pàdé àwọn kan ìwá ní ààrí ìgbà Ọlọ́run kan Ọlọ́run kẹ ìmọ́lẹ̀ la máa rí. Kí ló ṣe yẹn? Ẹ̀rí pé mọ́lẹ̀ tó sọ yẹn tó bá fún wa lédè Lárúbáwá yóò túmọ̀ míì, yóò yí àwọn ará àti tọ́lọ́ bá yóò yí padà kó lè bá lè rí ìtumọ̀ tó fẹ́ mú wá, kó lè bá lè rí gbogbo. So atahrif ìlànà Yahudi ni kí àdá mùsùlùmí. Bọ́lá bá ti bá wa sọ̀rọ̀ pé báyìí lọ́wọ́ náà bá ń jẹ́ àyè yí padà á filẹ̀ bó ṣe wà. Ẹlẹ́ẹ̀kejì lára alùsùn wal jamaa òun náà ni àtàtìlù tàtìlù lọ́wọ́ láti ibi ótúlà àti ṣe àjọ Monday ní ọjọ́ Jímọ̀, àmọ́ pé kò ṣiṣẹ́ Saturday, kò ṣiṣẹ́ Sunday, so kò ṣiṣẹ́ níjọ́ méjèèjì yìí. Yẹn pé iṣẹ́ dáwọ́ dúró. Tọ́mátí wá ń lo gbólóhùn yìí níbàámu sí ọ̀rọ̀ Ọlọ́run àti orúkọ Ọlọ́run, èròǹgbà wọn ni pé tó o bá ti orúkọ Ọlọ́run mọ́ fún ìtumọ̀ tó gbé wá mọ́ sọ. Tọ́wọ́n á dé pé ṣe o mọ̀, sọ pé o mọ̀ pé Ọlọ́run nìkan ló ní kíni, òun ló mọ tó gbà lérò. Ẹ̀kọ́ mọ́ sọ yàní yàtò láàbàtà ìdí tó ń bẹ lọ́wọ́ wọn, yàtọ̀ ń bẹ lórí ọwọ́ wọn. Lánàá fún mi la ìlà fún ẹjọ́ kí ń bẹ lórí ọwọ́ wọn. Ọlọ́run ní yádù, kí ni ìtumọ̀ yádù? Allahu aláwù bí mùràdì ní zàlíkà. Wọ́n lọ́wọ́ bá nìkan ló mọ tó gbà lérò pẹ̀lú ẹ̀. Ẹ tú kí ni ìyẹn gẹ́gẹ́ lédè lágbàwá wọn ta, torí pé wọ́n sá fún kí ni? Kí ni sá fún? Wọ́n sá fún tẹ̀kìlì ẹ̀rí. Àní Ọlọ́run lọ́wọ́ ni, àní ọwọ́ Ọlọ́run ọba àwùjọ bíi láì ní ilé sọ. So ìyẹn mú wọn sáfẹ́ ìgbé káwọn ní fẹ́ tu ní ọwọ́. Tẹ́ ẹ bá ti sáfẹ́ ìfẹ́ ẹ̀ ní tu ní tọ́lọ́wọ́ bá sọ àti kó sínú kíni tààfin àti fi àyà yẹn àbí kẹ́límà yẹn àti fi ráre tó túmọ̀ sí pé Ọlọ́run tó sọ àyà yẹn kalẹ̀ ńbẹ ó kàn sọ ni kò ní wúlò. Tó bá ní wúlò ni tó ti yé ànímọ̀tá fún túmọ̀ rẹ̀. Bí àpẹẹrẹ kó tún lè bá yé wa, á rí pé wọ́n kò kíní kan ní huruful mahajja nínú Al-Qur'an nínú ẹ̀kọ́ tajwid. Yẹn ni àwọn súrà tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn aráàfin alif lam mim, alif lam ra, ka ha a ya ayin sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí àwọn ènìyàn pè ní huruful mahajja, yẹn ni pé á pẹ̀lú wọn ni àní pè wọn, àní ká wọn nígbà tí wọ́n ká á ká wọn lórúkọ wọn. Àwọn aráàfin yìí wọ́n ní alif lam mim, kí ni tó máa alif lam mim? Ẹ̀rọ àwọn tẹ̀sí nínú orí tẹ̀sí àwọn ṣáwá ní Allahu a'lamu bí muradi zalika, Ọlọ́ọ̀bá ló nímọ̀ nípa tó gbà lérò pẹ̀lú ẹ̀. Ilé ìwọ́n lọ́tọ̀dọ̀ àwọn àṣàyíra ó wà ní àwọn àfáàlù súnmọ́ wàrà tẹ́ pé àwọn náà sọ bẹ́ẹ̀, but àwọn afáṣà ẹ̀fún rárá à nídìí eléyìí. Tó wáyé pé àwọn alif lam mim tó wà níbẹ̀ ìpinnu tó wáyé pé káka ká máa lọ bẹ́ẹ̀ ká máa ẹ̀sọ́ pé Ọlọ́run ló gbà lérò ni, Ọlọ́run ló wúlò ẹ̀sọ́ Kùránì kalẹ̀ fún wa. Alif lam alif, Ọlọ́run sọ alif, láàmù Ọlọ́run sọ pé láàmù, mímù Ọlọ́run sọ mímù. Máa bá díẹ̀ lọ. Sẹ́kàn á bẹ̀rẹ̀ pé arákùnrin kí wọ́n á ní túmọ̀ alif lam alif yóò ní túmọ̀ àyẹ̀wò bẹ́ẹ̀ náà ni òrùfò ní túmọ̀ ndéèdì nínú kéwù, fíìlì ní túmọ̀, ìsìnmi ní túmọ̀, àbí òrùfò gbọ́ kò ní túmọ̀ tó pé a máa ṣiṣẹ́ láàrin ọ̀rọ̀ rí. Alif ò ní túmọ̀, láàmù ò ní túmọ̀, mímù ò ní túmọ̀. Kí túmọ̀ alif, láàmù, mímù? Ìyẹn lè mi wá dára láàmù wọn dá alif ẹja ńlá ni, mímù ẹja ọ̀bọ̀kún ni, ẹ̀rọ ẹja aborí ni. Ẹlẹ́wọ̀n láàmù ẹlẹ́wọ̀n hámím ani Muhammadu ló ń jẹ́ bẹ́ẹ̀, yáàkí orúkọ ànábì ni ọlọ́bọ̀ mu yáwó àti tíìn. Wọn ò ní túmọ̀, ṣùgbọ́n wọ́n ní ṣíkímọ̀. Ṣíkímọ̀ ni pé kí ló dé táwọn aráàfin yìí fi bẹ̀rẹ̀ àwọn súrà yìí? Òní pé ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó sọ Kùránì kalẹ̀ lédè Lárúbáwá Fún àwọn Lárúbáwá, ó wá lo àwọn aráàfin kọ̀ọ̀kan, ó fi bẹ̀rẹ̀ alif lam mim. Báàbá bí wọn kọ̀ọ̀kan ní wọn bá nítumọ̀, ìtọ́lọ̀ bá sọ síwájú òun yóò jẹ́ ká mọ pàtàkì ìtọ́lọ̀ fi lo àwọn aráàfin yìí níwájú tó fi lò wọ́n lẹ́yìn. Lórí àti pé tẹ́ bá lọ wò ó, tọ́lọ̀ bá ti lo alif lam mim, bí ó bá jẹ́ nípa alukur'an, á jẹ́ nípa tíra síwájú kur'ani, á jẹ́ nípa ìtàn ẹ̀rí, á jẹ́ nípa ìtàn, àbí kó jẹ́ kan nínú àwọn ìmọ̀ ọkọ̀rọ̀ tó rà pé kò sójú wa. Sójú àwọn afáàbẹ̀ òní náà ṣé kí mọ̀tọ́ náà bá fi lo àwọn aráàfin yìí, òun náà ní pé kálí mọ̀ pé wọn náà bá Allah subhanahu wa ta'ala ní tó bá wò wọn náà bá òun ní máa fi báyàn sọ̀rọ̀. Alif lam mim ó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀ fi lédè Lárúbáwá, àwọn òrófù lágbára nígbà míì wọ́n á máa lò wọ́n nígbà míì, bẹ́ẹ̀ ni wọ́n ní nítumọ̀. Bí àpẹẹrẹ máa ní láà tí ìtumọ̀ lá kò sí, ṣùgbọ́n nígbà míì ẹ̀mí tuntun kò sí, ẹ filẹ̀ ní tu rárá. Bí àpẹẹrẹ láà ó kò sínú bí hádà libaladi, kí ni túmọ̀ mi ní búra pẹ̀lú ìlú Maka ara dọ́rọ̀ sọ ni pé ó kù sínú bí hádà libaladi, òun búra pẹ̀lú Kàábà, pẹ̀lú Maka láàbẹ̀yẹ ẹ̀ ní tú. So eléyìí ló jẹ́ pé ká ṣọ́ra ká má kó sínú àtàfíìn, ká má fi àwọn àyá alukur'ani àbí àwọn ọ̀rọ̀ ọ̀nù hadith tó wá níbàámu sórúkọ Ọlọ́run àbí ìròyìn Ọlọ́run ká má fi ráàlì. Dada ẹ mọ́ tu àfa ẹ mọ́ tu ìtukùtù lẹ́yìn tú yẹn, ẹ sì máa fi ara yín wọ́lọ́run, ẹ máa ní wọ́lọ́run bá lẹ́sẹ̀ a àwọn ṣùgbọ́n lẹ́bọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run ò lẹ́sẹ̀ òkè ríjìlù kí láti ríjìlù ẹ ní tó gbé lẹ́sẹ̀ ẹ lò ní ẹ̀mí gúngùn àbí ẹ lò ní agbára ní gbogbo tá bá fi ṣe bẹ́ẹ̀ àsìkò sí tààrí tá a bá sọ páàsì ní tu rárá àsìkò sí kíni tààfin. Ẹlẹ́kẹta òun náà ni tẹ̀kìyíf. Tẹ̀kìyíf ní pé tọ́ Ọlọ́run ti wá sọ̀rọ̀ fún wa, báwo wá ní kayfa tẹ̀kìyíf kàyáfà kákàyáfà rẹ̀ ká sọ pé báyìí ló ṣe rí, bóò ló ṣe wá rí. Tẹ bá ní kọ́ lọ́wọ́ bá lójú, tẹ bá ní kọ́ lọ́wọ́ bá lọ́wọ́, tẹ bá ní kọ́ lọ́wọ́ lẹ́sẹ̀, tọ́ báwo ló ṣe rí? Ẹ̀hẹ́ níbi báwo ni alùsùnà ti máa ń lo tààfíìl tó ti yé tá a máa ń pè ní tẹ̀fúwìd, yẹn ni pé ìgbẹ́nu káṣẹnu wa bọ́lá wa ṣe dá ká má sọ̀rọ̀. Tá máa fi wá pé ìròyìn ọlọ́wọ́ ọba yìí kí ni ìtumọ̀ ẹ̀, á sọ ìtumọ̀ ẹ̀ fún wọn. Ṣùgbọ́n tó bá bèèrè lọ́wọ́ pé báwo ló ṣe rí, á ní àmọ́ yẹn bá fi máa ń lo gbólóhùn kan pé kàmá yẹ̀líkù bi jàlálì yìí, gẹ́gẹ́ bó ṣe tọ́ sọ́lọ́run. Ọlọ́ni yàdùnlọ fọ́tọ̀ àìníyí, ọwọ́ Ọlọ́run bá ń bẹ lórí ọwọ́ wọn. Àwa tu á tu bá ṣe sọ ìgbé ọwọ́ Ọlọ́run ẹ̀ka ni ẹ̀dàkùn ọwọ́ tẹ sọ yẹn báwo ló ṣe rí? A ní kàmá yẹ̀líkù bi jàlálì yìí, Ọlọ́run ní ọwọ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ sọ́lọ́run. Ọ̀rọ̀ parí. Àwọn onílé ìṣàpèjúwe tó tẹkìyìf òun ni ká mọ̀ wá bèèrè pé báwo ni, báwo ni, báwo ni. Ẹ̀rí ìmá múyàn sọnù. Al-Imam Malik rahimahullah nínú mọ́ṣáláṣí nílùú Madina lórí ṣe halkọ̀, lárákùnrin kan bá wọlé, ó ń bèèrè pé ó ní òun káyà tọ́lọ́ bá sọ pé Ar-Rahmanu ala al-arshi istawa, Ọlọ́run ní òun bẹ lórí ara sí òun. Istawa àtúmọ̀ istawa istaqarra, tọ́mánì nǹkan bẹ lórí nǹkan ògbàlà mọ̀túnbẹ̀. Arákùnrin wọn bẹ̀rẹ̀ pé kayfa istiwahi, báwo ni Ọlọ́run ṣe ń bẹ ń bẹ, báwo báwo báwo? Mọ́mọ́lẹ́kì ní a innaka anta mubtadi' aládàádálẹ̀ ni ọ́, ó ń bí díà ni ọ́. Ṣe fún anábì káyà yìí kò bí Jibrilu, ó.
Kàfá ànábì kàfá àwọn sàábé òbí ànábì pé àwọn ànábì bóò ni wọ́n wá dé tí wọ́n bèèrè pé bóò ni aládàdálẹ̀ ni ó pé ìfọwọ́ bí kí ni ẹgbẹ́ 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 wọ́n mú wọ́n lè fi bẹ̀rẹ̀ sí ní láàgùn lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ bá gbé jáde. Arákùnrin tó padà wá sí àní tí a lẹ́ẹ̀mẹ́ta wọ́n mọ̀ nípa ní ẹ̀ wá gbọ́ o. Ó ní ìsìwáhù màlúmu, ìsìwáhù tẹ́ ń sọ yìí màlúm màlúm pọ́nlọ́ bá ń bẹ lórí ara sí kò sẹ́ni tí ó mọ̀ túmẹ̀ nílé lágbọ́wá tó máa ní nǹkan bẹ lórí nǹkan ó ti mọ̀ túmẹ̀. Wal kayfu majhul, ṣùgbọ́n bọ́lá ti ń bẹ́ ń bẹ̀ ẹ̀dá kò mọ̀. Kí a bá lè gbọ́n oṣù wọ́n ní ara àmọ́nú ara láti tàwa Ọlọ́run máa ń bẹ ó rọ̀gbọ̀ fún lórí àdọ́lá nílà káyà ènìyàn wọ́n gbà pé kíyàn rọ̀gbọ̀ fún òun ní ìjókòó tó rọrùn jù, wọ́n á wo tó rọrùn tó dáa jù, wọ́n àfi rìn Ọlọ́run. Kí ló ń lò láàrin yẹn? Kí làákàyà ráyè ìjókòó yọrọ àkídà nígbà tí bá rọ̀gbọ̀ fún adájú àgálọ́fà ẹ oníṣẹ́ lẹ́kìtì state, wọ́n ní gómìnà tó wà bẹ́ẹ̀ nísìnyí pé bẹ́ẹ̀dì tó fi ń sùn 3 billion lórí lọ́wọ́ yìí, 50 million bẹ́ẹ̀dì ẹgbẹ́ tó bá ti sùn báyìí bẹ́ẹ̀dì fún rẹ̀ ní ó mọ bàtà ṣe gbogbo gbogbo tó ti kásì látàárọ̀ bẹ́ẹ̀dì ló mọ ẹgbẹ́ bí ìbáyìí pé yàn bá fi ìrírú ẹ̀ àbí yàn gbọ́rú ẹ̀ yẹn fẹ́ẹ́ lè sọ pé kò sí bẹ́ẹ̀dì náà. Tẹ́yìn bá rí pé kíyàn rọ̀gbọ̀ fún òun ni ìjókòó tó rọrùn fún àwọn lọ́balọ́ba. À tẹ́ bá dé lù mí ọbọ̀ onírọ̀gbọ̀ fún tí ó sì jókòó tí ó dájú ti yín lọ. Làákàyè ṣe lò rárá kọ́lọ́ ọba Allah subhanahu wa ta'ala tọ́ àti àkàdálẹ̀ kan tó pín àga oníke báyìí ni àbí wàláì takhabbus ìkẹsẹ̀ bẹ́sẹ̀ ní tó ń ṣe àwọn èèyàn nìyẹn. A níbi gbúrú àwọn nǹkan wọ̀nyí ètò tọ́lọ̀ bá sọ fún wa pé nǹkan báyìí lòun ní ká fi rẹ̀ lẹ̀ mọ́ Malik wa ni wal kayf majhul, bó lọ́hùn ṣe wá wà ń bẹ́ ẹ̀dá kan mọ́ wá gbọ́ o. Wal imanu bihi wajib, kó o gbà pé Ọlọ́run bẹ́ ń bẹ lórí ara ṣe ọ̀ràn yẹn ni. Was-su'alu anhu ìyà ìmọ̀ béèrè béèrè nípa rẹ̀ àdádálẹ̀ ni mọ́ wádìí rárá nípa ẹ̀. Tó dájú pé kìí ṣe yẹn nìkan, gbogbo tó bá ń jẹ́ àwọn gẹ̀bìyàt ẹ̀rọ ẹ̀jọ́ ẹ̀ tí jìbìrì bá mú Kùránì bọ̀ wá ọ̀nà bó ní mọ́ ń gbà náà ní sánmà. Ẹgbẹ́ lè máa béèrè béèrè bẹ́ẹ̀. Nítorí bí àwọn onífàlítọ́fàrí mu, àwọn onímọ̀ntìkì, àwọn onílọ́gìkì táwọn sọ pé ní táwọn ò bá ti lè rí báyìí kò sí, wọn ò fàyílẹ̀ fún wáàyí, wọ́n ní kò sí tó ń jẹ́ wáàyí. Gbogbo tuntun wọn làákàyè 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 náà wá dà, làákàyè wọn dà ẹ̀rí làákàyè jẹ́ pé làákàyè wa àtàgùn kan díẹ̀ lè fi gbóra wọn lọ. Níta ní lọ́wọ́ ní Ìsìlámù ní tó ń bọ̀ lọ́la àmọ́ so eléyìí kò sáyè fún àwa mùsùlùmí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, wala tamthilin, wala tamthil. Àtẹ̀mthil òun ni àpẹẹrẹ, kásàpẹẹrẹ nǹkan. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lọ tó sọ̀rọ̀ bọ̀ bí àpẹẹrẹ láti lè fi jẹ́ kí kó sún làákàyè àwọn tó ń bá sọ̀rọ̀, kó sún làákàyè wọn wálé. Eléyìí ò ráyè jókòó níbi orúkọ Ọlọ́run àti ìròyìn Ọlọ́run. Wọn ní Ọlọ́run bá lóun lọ́wọ́ ẹni jẹ̀mọ́ ẹ ti gbọ́ mi yé ni. Ah, ok, ọwọ́ Ọlọ́run tá à ń sọ yìí ó dà gẹ́gẹ́ bí ẹni ẹ ti sọ̀rọ̀, torí pé ní tó fi ń wéra wọn yìí kò ṣeé fi wéra wọn, ní tó fi ń jọra wọn yìí kò ṣeé fi jọra wọn. Ní tá a bá rí la máa fi ń wé ara wọn, ní tá a bá rí ẹgbẹ́ ni ṣáàlì fi ikú àtòrun wéra wọn. Ikú àtòrun wàláì kò jọra wọn pàápàá. Ẹnìkan kú ẹnìkan sùn, àyàtọ̀. Ẹni tó ṣàpèjúwe ẹ̀ Yóò tó kọ́ kú rí. Tó ti wá ti jí dìde tí ó pọ́síbù. Àfitọ́lọ̀ bá fún wa ní òye pẹ̀lú ẹ̀ka á jẹ́ ìròyìn ikú fún ọ. Ìròyìn ikú tó ròyìn fún yẹn ní tó wà náà kọ sílẹ̀ ní. So ilé ìdásí pé tẹ̀mfíìlì òsáyè tẹ̀mfíìlì yìí àwọn ẹlòmíì kò sí nínú àwọn tó ń pera wọn ní mùsùlùmí, eléyìí tó sọ wọ́n di àdáadáalẹ̀, wọ́n kó sí. Wọ́n ní ọwọ́ Ọlọ́run mọ́gọ́, wọ́n ní làwú yádùn, Ọlọ́run bá ní ọwọ́, làwú ayélu, ó ní ojú ẹ̀rí, làwú sámú, Ọlọ́run ní wọ́n ní Ọlọ́run àwọn tọ́lọ́run bá lóhun léyìí ó dà gẹ́gẹ́ bí wọ́n á bẹ̀rẹ̀ sí ní mú àpèjúwe àpẹẹrẹ wa. Yẹn làwọn afáàfin sọ pé rárá, tuntun jọ ẹ ti di kèfèrí. Àwọn kan wọ́n fún wọn ní mu'attala. Ṣẹ́dá àwọn nǹkan mẹ́rin ìta kà fún wa yìí, látara rẹ̀ lọ́ti sọ àwọn èèyàn kan lórúkọ, torí pé ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti rí tó bá ti ṣe tààrí tó fún orúkọ Ọlọ́run àbúrò Ọlọ́run nítumọ̀ tí ó hàn, àwọn àfọwọ́pẹ́ ní muharrif. Ẹni tó bá ń ṣàpèjúwe tó ń ṣàpẹẹrẹ, wọ́n á tó ní mumasilu. Tó bá ti pọ̀, wọ́n á ní mumasila. Ẹ̀rọ àwọn kan tààfíìl ni wọ́n kó sí. Nítorí ń sá fún ni pé àwọn ò fẹ́ jọ alùsùnà, wọ́n láwọn ò fẹ́ fi àpẹẹrẹ, àwọn ò fẹ́ fi Ọlọ́run wé èèyàn. Níjọ́ Monday tí mo jáde, wọ́n wá ń pè ẹnìkan, bóyá Buhari náà ní àbí kan nínú àwọn àfáà kan máa ń jáná sùn, àwọn pè kan nínú wọn, wọ́n á ń ròyìn Ọlọ́run bó ṣe ń ròyìn bẹ́ẹ̀ ló ká mi lára. Gbogbo èrò tó kọ́kọ́ fọ́nà báyìí, ṣíríkù ni, ṣíríkù ni, ṣíríkù ni. Ọlọ́run ọba òkè ògbà, ìsàlẹ̀ ògbà, iwájú ògbà, èèyàn ògbà, kò sí níbi kankan nìkan jẹ́ ọ̀hán bẹ̀rẹ̀ pé mọ̀ tó ní kò sí ní kankan, ó lọ́lọ́run tó ń sí nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ìyẹn ní àwọn mọ̀wátìlá kó sí níjọ́ bàtà àfáàdé lọ́wọ́ pé Ọlọ́run tẹ́yìn sí ẹ̀kẹ́ ìròyìn ẹ̀ fún wa. Onírà Ọlọ́run lè ròyìn Ọlọ́run. Ẹ wọ́n kò láti kẹ́ ìròyìn Ọlọ́run fún wa. Torí pé wọ́n láwọn ìròyìn Ọlọ́run, wọ́n fẹ́ sọ pé wọ́n ní Ọlọ́run lóhun lójú, wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀. Ọlọ́run lóhun lọ́wọ́, wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀. Ọlọ́run lóhun lọ́wọ́ ara ṣe, wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀. Torí pé àwọn ìròyìn yìí ó fẹ́ ní ìbámu sí díẹ̀ díẹ̀ tí ń dá fún ọrọ̀ ìyàwó èèyàn. So àwọn akókó sá fún gbogbo áyà yìí àtàdí tí wọ́n sá fún. Ó yá, ẹ̀rọ ìyẹn Ọlọ́run fún wa. Àbí tó bá ti lè ròyìn Ọlọ́run ọba rẹ sí ìtumẹ̀ ó lọ́lọ́run nù. Ó dá ṣàlàyé Ọlọ́run ọba rẹ fún wa. Ọlọ́run ọba yìí ló bá dákẹ́, ló bá wò àwọn àbí wọn àbí kan ní wọ́n sọ pé ẹ̀rọ Ọlọ́run tá à ń sìn kò sí lókè, kò sí nísàlẹ̀, kò sí níwájú, kò sí lẹ́yìn, kò sí lọ́tún, kò sí lósì. Àwọn àfáà bí wọn sọ fún wọn ní àlùmọ̀átìlù, ẹni tó bá ń sọ wípé òun ò ní mọ túrò ní Ọlọ́run. Ẹ̀rí gẹ́gẹ́ bọ́lá ọba ṣe ṣàlàyé fún wa, wọ́n ní àlùmọ̀átìlù, àlùmọ̀átìlá ya'buduna adaman, ya'buduna adaman. Kí náà ń sìn? Ní tí ò sí. Ẹ̀rí pé ànàsọ́ra àwọn Kírísítẹ́nì wọ́n ní mọ́nì jù wọ́n lọ, wọ́n ní mọ́nì jù wọ́n lọ tó àwọn òògùn tí wọ́n ò dé lẹ́wùn yẹn. Ṣùgbọ́n tó bá ní ara pé ẹ̀ẹ́dì ẹ̀ mọ̀ gbọ́n àfáwà ní lókè àfáwà lọ ni. Ẹ máa fi ọlọ́wọ́ ọba iwájú ògbà èyí ògbà sí nígbà ògbà ọ̀tún ògbà òkè ògbà ṣé kò wá sí ni. Wọ́n ní ọlọ́wọ́ ọba ń bẹ, kò sí nǹkan lókè rẹ̀, ìyẹn ti ẹ̀dá àbí? Ọlọ́wọ́ ọba ń bẹ, bẹ́ẹ̀ ni kò sí nǹkan ní abẹ́ rẹ̀. Ọlọ́wọ́ ọba ń bẹ, kò sí nǹkan níwájú rẹ̀, ó wá ròǹdù Ọlọ́run ní èsì nù. So àwọn mùwátìlù, àwọn mùwátìlà náà máa ń ròyìn Ọlọ́run bẹ́ẹ̀. Àwọn ìṣúná wa ló pé àlùmùwátìlà Ya'buduna adaman, adaman ní tí ò sí. Ẹ̀rí náà wal mu'attila, àwọn kan tó wá dé, àwọn òròyìn Ọlọ́run pẹ̀lú wọn ní Ọlọ́run lóhun lọ́wọ́ o, ó lọ́wọ́ bẹ́ẹ̀ ẹ̀wù báyìí, Ọlọ́run lóhun ní ojú o, ó lójú. Táyà máa ń bèèrè pé kó wà lójú náà ṣe wá rí bá ẹ̀rí wọ́n ní al-mumathila ya'buduna sanaman. Kí làwọn sìn? Òòṣà. Eléyìí ni tí àwọn falsafa tí wọn ò gbọ́ yé, ẹ̀rí àwọn falsafa tí wọn ò gbọ́ yé tí wọ́n fi tì sí lànà àwọn alùsùnà. Wọ́n á ní àwọn alùsùnà tẹ́lẹ̀ pé anthropomorphist ni wọ́n, pé àwọn ẹni wọ̀nyí wọ́n ń fi páàtì èèyàn wọ́n fi wí tọ́lọ̀. Alùsùnà lè sọ bẹ́ẹ̀ rárá. Níta alùsùnà sọ ni pé tọ́nà bá fi ròyìn ara rẹ̀ ká fi ròyìn ẹ̀. Bó wa ló ṣe rí, báwo ni alùsùnà ó dákẹ́ láì ní ṣàpèjúwe, láì ní ṣàfiwé, láì sì ní sọ pé àwọn ọmọ túmẹ̀ ìlànà alùsùnà nù. So àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí a gbọ́dọ̀ jìnnà sí nígbà mo sí orúkọ Ọlọ́run ọba. Bákan náà tó mẹ́rin mọ́ lọ́wọ́ ní báyìí yu'minuna bi anna Allah ta'ala, alùsùnà wọn nígbàgbọ́ bí anna Allah ta'ala, ikú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala laysa kamithlihi, kò sí nǹkan kan, laysa kò sí, kamithlihi irú rẹ̀, shay'un nínú gbogbo nǹkan tọ́lọ́wọ́ bá dá, kò sí tó jọ lọ́wọ́ nínú gbogbo tọ́lọ́wọ́ bá dá. Ẹ̀rí ẹ̀rọ àwọn kan wá ní ọlọ́wọ́ bá mọ́ gbọ́ lẹ́dà kàsámì ìná ń gbọ́, àmọ́ kìí ṣe gẹ́gẹ́ bí gbogbo etí wa mọ́ ṣàpèjúwe wò nídìí rẹ̀. Ọlọ́wọ́ bá mọ́ gbọ́, kí ní fi ń gbọ́ àmọ́ tètè àfi tó bá sọ fún wa. Ọlọ́wọ́ bá mọ́ rí, kí ní fi ń rí àmọ́ àfi tó bá sọ fún wa. So alùsùnà wal jamaa wọ́n dúró sí àyà yìí tó wà nínú sọ́ọ̀tù ṣúrọ̀ ike bẹ́ẹ̀ ni kò sí ń ta àlẹ́ fi Ọlọ́run bá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá ní wọ́n wà sẹ̀míhùn, ọba olùgbọ́ lòun. Àwọn náà ń gbọ́ àbá gbọ́, báwo bá ní nǹkan kan àlè gbọ́, ìgbọ́rọ̀ la fi gbọ́. Sọlọ́run bá náà ní gbọ́rọ̀ rárá. Ẹ̀rí tẹ̀kíyèfù ni a fi ń sọ báwo ló ṣe rí. Àwa ní sáfún yẹn torí pé àfẹsọ bó ṣe rí, ká sọ pé ọlọ́wọ́ ọbọ̀ ò ní ìròyìn yẹn, ká ní pé ọlọ́wọ́ ọbọ̀ ò ní gbọ́. Ọlọ́wọ́ ọbọ̀ olùgbọ́rọ̀ ní, bẹ́ẹ̀ sì ni ọba olùrí. Fala yanfuna anhu, alùsùnà wọn kì í mú kúrò fọlọ́run máa wasafa bihi nafsa, ohunkóhun tọ́lọ̀ bá fèrè ní ara rẹ̀ wọ́n á fèrè ní ẹni, wọn ò ní sẹ́lá ìbá fèrè ní ẹ̀, wọn ò ní gbà kúrò, gẹ́gẹ́ bí àwọn Mu'tazila, gẹ́gẹ́ bí àwọn mímọ́ àwọn fọ́rákùdọ́là tó dájú àwọn pa aṣèwárí ẹ̀rọ wà bẹ́ẹ̀. Eléyìí ló máa lè lóko tàwí ẹ̀rí tí wọ́n á tú sí òdì kejì. Eléyìí ló túmọ̀ ẹ̀rí wọn ní rárá pé àwọn òkè ẹni fẹ́ tú rárá, wọn ò ní fẹ́ túrú ìròyìn Ọlọ́run kan fílẹ̀. Alùsùn rárá kò rí bẹ́ẹ̀, á tu torí tútú Ọlọ́run tó sọ ẹ̀yà yẹn kalẹ̀, tó sọ kẹ́límọ̀ yẹn kalẹ̀, tó fún wa níròyìn yẹn, ó fẹ́ ká mọ̀ túmọ̀ rẹ̀ náà ni. Wala yuharrifuna al-kalima an mawadi'ihi. Bákan náà alùsùn náà tẹ̀rí yìí, wọn ò ní máa lọ ọ̀rọ̀ Ọlọ́run akọ́mọ Ọlọ́run kọ́mọ tú ní ntí kìí ṣe ntọ́lọ́run gbé kalẹ̀ nínú ayal Qur'ani kama ti tarikh tàwílù bẹ́ẹ̀ sọ sí tahrif. Awwala yu'awwilu at-ta'wil, harrafa yuharrif at-tahrif. Tahrif kò fi ẹ̀dá rárá, gbogbo tahrif ni ò dáa, ṣùgbọ́n tàwíl bil hamza naam, ó dáńgbà mi kò dáńgbà mi. Sábà ti lo tàwíl nígbà mo sí tahrif kò dáa, ṣùgbọ́n tó bá lò tàwíl fún tafsir, orísun tàwíl pọ̀ lára túmọ̀ rẹ̀ ní at-tafsir. Tó bá ní ahlu tafsir, ọmọ kan ní ahlu tàwíl. Anábì sallallahu alaihi wasallam ó ṣàdúrà fún Abdullahi bin Abbas, ó ní Allahumma wòlúwa wa faqihu fi ddin, báńkúlá gbọ́ yẹ́sì wà límú at-ta'wil, òfin onímọ̀ Kùránì. Ṣùgbọ́n tahrif Òun ò tiẹ̀ dá rárá, òun ò dá. So àwọn tí wọ́n kọlu ọ̀rọ̀ ìgbàgbọ́ nígbà mo tí wọ́n yàn Ọlọ́run àtorúkọ Ọlọ́run, tàhàrífù làwọn ń ṣe, kìkì tàwíl. Bó lè dá sí pé wọ́n fẹ́ mọ̀ pé àwọn ní áàlù tàwíl. Ẹ̀rí nígbà tí ìyẹn gbójẹ kalẹ̀, ó gbọ́bẹ̀ kalẹ̀, ó wá fi mọ́jèlé sí, ó wá fi yọ̀ sí kó lè ba lè dùn. Bẹ́ẹ̀ Yorùbá ní nígbà tí ẹni fún ní oúnjẹ jẹ, ẹni fún ní mọ́jèlé jẹ, ó wá fi yọ̀ sí. Ẹgbẹ́ ni ẹfẹ́ pààyàn ni. So eléyìí kò yí orúkọ wọn àti wà tó ń wù, kò yí padà. So tàwíl tábà túmọ̀ sí tafsir ó lè wọlé, tábà túmọ̀ tàwíl tí àwọn ìtumọ̀ míì tó wá ní ṣẹ̀ríà kò sí láì fi, ṣùgbọ́n nígbà mo sí káfí ká lò níbi orúkọ Ọlọ́run àbúrò yẹn Ọlọ́run, tàwíl nínú gbọdọ̀ wọlé pé ó túmọ̀ sí tahrif. Bákan náà, wala yulhiduna fi asma'illahi wa ayatihi. Ahlu sunnah wal jamaa wọn fi ń kó sínú al-ilhad. Kí náà pè ní al-ilhad? Ìtumọ̀ ilhad náà pọ̀ nínú àwọn ìtumọ̀ rẹ̀. Òun náà ní ká bá Ọlọ́run wá orúkọ tí ò sọ rẹ̀, àbí ká fọ́lọ́ ọba ní ìròyìn tí ò fi ròyìn rẹ̀. Báàbù sifat awsa min báàbù asma. Àwọn orúkọ Ọlọ́run, àwọn ìròyìn Ọlọ́run pọ̀ ju orúkọ Ọlọ́run bá lọ. Gbogbo orúkọ Ọlọ́run pátá ló ní ìròyìn nínú, àmọ́ kìí ṣe gbogbo ìròyìn Ọlọ́run ló ní orúkọ tó di. Àwọn murshidun òun làwọn tí wọ́n ń fọ́lọ́ wọ́n bọ́lá bá wá orúkọ. Ẹlẹ́mí àwọn òṣùwé tó sọ pé Ọlọ́run ọba ọba àgbàlagbà ni. Gbólóhùn yìí gbólóhùn ìlhádù ni. Ẹ̀rí yẹlẹ nìkan bẹ́ẹ̀ yàtọ̀ fẹ́ kọ́ ọ̀yàn sígbà kan tó fẹ́ sọ pé ká máa lo gbólóhùn Ọlọ́run mọ́, pé Ọlọ́run ìlhádù ni, ká máa lo kí ni Allah. Láìsí èméjì ká lo Allah ó dájú ká lo níta ló lé Yorùbá wa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bọ́rọ̀ ẹ̀sìn bá yí dáadáa ni ìdí Ọlọ́run kò sí ìlhádù mbẹ̀, torí pé nínú ìtumọ̀ Ọlọ́run ó kó sínú nínú àwọn ìròyìn Ọlọ́run. Tá a bá ti rí ìtàǹtì Ọlọ́run ní àṣà wa láwùjọ wa tó bá ti kọ́ sínú kan nínú àwọn ìròyìn Ọlọ́run kò lọ bẹ́ẹ̀. Ẹ̀rí tẹ́lẹ̀ nígbà tó mọ tó wáyé pé àwọn afáàlú súnmọ́ lọ́fẹ̀ẹ́ tó mọ lórúkọ ìgbà ẹni wà ní orúkọ ọmọ ẹ̀ nítorí 20 orúkọ àkọ́kọ́ rẹ̀ ọkùnrin tó oríkì ni àwọn alùsùn ọkùnrin chájì òun tẹ́kọ̀ àwọn alùbídíà, àwọn àfọwọ́ bídíà ní orúkọ ẹ̀kan bí atákàndá náà ní òbí làbí àti orúkọ méjì. Ọmọ tó wà sọ orúkọ kí lórúkọ ọmọ yìí? Aisha. Títẹ́ kílẹ̀ fún àfúní Olúwaṣemílóore. Kílẹ̀ tó fún àfúní ọ̀nà pẹ́mipọ̀. Kílẹ̀ tó fún àfúní mo dúpẹ́ f'Olúwa. Ó já ẹ̀wọ̀n Yorùbá burú, wọ́n wá tó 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 ìwọ lẹ́wọ̀n sọ pé nínú àwọn orúkọ yìí tí ò dá ó dá Olúwaṣemílóore ó yẹ fagilé. Mo dúpẹ́ fọlọ́, mo yan Ọlọ́run lógo, ó yẹ fagilé. Ẹ̀rí pé kò sí, ó máa kó sínú nǹkan nínú àwọn òròyìn Ọlọ́run. So wọ́n bá ní gbólóhùn Ọlọ́run, bá a bá sọ pé Ọlọ́run pẹ̀lú h yẹn ni pé ẹni tó ní ẹni yóò pọ̀ wá húnyàn, yóò húnyàn. Ẹgbẹ́ tó bá jẹ padà tó jẹ yìí ní ìfún ẹ o, yóò hún ẹ o, yóò hún ẹ o. Mo bá ń gbé báyìí dáadáa. Ẹ wọ́n ní yóò hún yẹn ni pé yóò lẹ́yìn pé ó jẹ́ yà lórí ẹ̀. Tí wọ́n bá ní pé Ọlọ́run, ẹ̀rí àwọn kan ní ìtumọ̀ ní pé olóhùn. Tá a bá sọ pé olóhùn náà ni ó bá nínú àwọn òròyìn Ọlọ́run bá lọ, àbí ta ló ní gbogbo nǹkan? Tẹ́bá ní Ọlọ́run ó bá lọ, yóò sọ wálẹ̀ kàtó ìsọ wálẹ̀ bí ẹ mú sí yóò hun, bí ẹ ṣe yóò hun, bí ẹ ṣe lọ́hùn Ọlọ́run ó hun, Ọlọ́run fi ìyà rẹ̀ jẹ.
Ó bá lọ. Tọ́ba ní Ọlọ́run, ìyẹn ni tí àfa àjàbàtà sọ pé ní òkà ní Ọlọ́run ẹ̀dọ́ lọ tọ́lọ́ láyé wọ́n dára ẹni láàmú. Rọ́bù sàmáwáàtì, ẹ̀jẹ̀ fi ara ẹ̀fọ́ ara ẹ̀fọ́ rọ́bù sàmáwáàtì ẹ̀ pèlú rọ́ bó pẹ̀lú òdìdí kẹfẹ́ nínú. Dèjì sọ pé rọ́bù sàmáwáàtì kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ sọ pé òun kọ́ ni wàlá àrùtì ó di kò túmọ̀ bẹ́ẹ̀. So Ọlọ́run ẹni tó ní ọ̀run yẹn, àwọn alẹ́ Yorùbá àwọn ọkọ̀ sílẹ̀ lọ́kọ̀ sínú ibi Kùránì Yorùbá òun tó bá lọ́wọ́ ẹ̀yìn ẹ̀ introduction rẹ̀ ọkọ̀ sílẹ̀ wọn ní kò dá ká máa lo gbólóhùn ká máa lo Ọlọ́run, Ọlọ́run ò dá pé ẹni tó lọ́run ta ló wà láyé. Wọ́n dára wọn gbọ́ Yorùbá dáadáa ni, wọn gbọ́ Yorùbá dáadáa ni. Lédè Yorùbá tó máa ní Ọlọ́run, ìtumọ̀ ẹni pé ẹni tó ní ọ̀run ló ní gbogbo ẹ̀. Lédè Yorùbá, Yorùbá ò túmọ̀ sí pé Ọlọ́run ó lọ́run nìkan kò láyé rárá, Yorùbá ò tún lò bẹ́ẹ̀. Sùkà má dára wa láàmú. Ọlọ́run, Ọlọ́run, olóhùn, ìròyìn Ọlọ́run ọba ó bá lọ, Olúwa tó bá lọ. Ibi tí ọ̀rọ̀ ó ti wà òun ni àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan ẹ̀sìn nínú ìpínlẹ̀ Yorùbá gangan, bíi òrìṣà, bíi Ọbàtálá, bíi Yorùbá gbà pé Elédùmarè tá a rí yẹn gangan, Elédùmarè ẹ òun ni Ọlọ́run gangan. Àwọn tó wá ẹni tó súnmọ́ jù òun ni Ọbàtálá tí máa ránṣẹ́ tó ti yé. Bákan náà tó súnmọ́ ẹni tó wà láàrin Ọbàtálá sí àwọn èèyàn òun ni Èṣù. So irú gbólóhùn Elédùmarè ẹ a lè mú yẹn kúrò, ká mú kúrò torí pé wọ́n ní nǹkan fi sọ ṣàgbọ́yé. Ọbàtálá wọ́n ní nǹkan fi sọ ní afáàtà ṣe wá sí àwọn afáàtà máa ń lo Kùránì kan tó ń lo àdéhùn yẹn, ó ní à kò yáwó yẹn ní Ọbàtálá Lárúbáwá ni Ọba Tààlà. Ẹ ọ sọ mi tó lọ báwọn èèyàn, ó ní Ọba Tààlà ni tó lè yẹ àrárá ìjọba Tààlà o. Àwọn bá wọn tó lè bá pé Ọba Tààlà yẹn pé ọba ó dájú Tààlà ẹ̀ ń táwọn sọnù ìjọba Tààlà Ọbàtálá lọ́dọ̀ àwọn kìíní ìran kan nínú ìran òòṣà ni. So ní ṣókí, al-ilhad òun náà ni kíyàn owó sùnsùn kó wá orúkọ fọlọ́run àbí kó ròyìn Ọlọ́run ní tọ́lọ́wọ́ bó òfin ròyìn ààrẹ. Ẹgbẹ́rẹ́ bá ní Ọlọ́run ọba, ọba hàn, ọba hin, ọba tuntun, ọba hàn, ọba hò ìlà ìyẹ̀rọ. Ó wá dàgbẹ́ pọ̀ mọ́ra wọn, ó da òṣàpọ̀ mọ́ Ìsìlámù. Tẹ́bá rí pé tí ìsìlámù ọba wò yóò rí gángan wọ́n yẹ ká ọba wò ọba tó wù ẹ báyìí. Sọ pé ǹjẹ́ sọ pé ká mọ̀ pé ẹ àwọn àwọn èdè fìtì nínú àwọn ìròyìn Ọlọ́run bó ṣe ká ṣe nìyẹn tó dára fún kó sínú ìlhàd, torí pé ìlhàd ọ̀nà kan tí yẹn fi ń di kèfèrí. Ọlọ́run bá ní walillahi al-asma'ul husna, Ọlọ́run ní gbogbo àwọn orúkọ òun náà bá lòun ní fad'uhu biha, ẹkùn wọn náà pẹ̀lú àwọn orúkọ yìí. Wàdàrú alladhina yulhiduna fi asma'ihi. Ọlọ́run ní àwọn tí wọ́n máa ń bọ́ lọ́wọ́ bá wá orúkọ, àbáwọn tí wọ́n ń mú orúkọ Ọlọ́run tí wọ́n fọ́, wọ́n gún, wọ́n ṣá, wọ́n ké. Ẹgbẹ́ bẹ́ẹ̀ ní àwọn oníṣúfí orúkọ Ọlọ́run náà ni o, wọ́n lè forúkọ Ọlọ́run méjì wọ́n sọ dẹ́yọ̀ kan. Bí àpẹẹrẹ Al-Aziz, Al-Aziz, wọ́n á mú mọ́ Al-Karim, Al-Azizu, àbí Azi ayin za àbí azi wọ́n mú kẹrim rim, wọ́n sọ pé azirim ya azirim ya azirim ya azirim, ó mọ̀ fa ìlhàdù kan náà nìyẹn náà, torí ya azirim kìí orúkọ náà, azizu orúkọ náà bá ní, kẹrìmù orúkọ náà bá ní, ṣùgbọ́n ya azirim ya azirim kìí orúkọ náà. Àbí kí àwọn òṣìṣẹ́ kó mú orúkọ náà bá kan tó di kó wá fọ́ọ̀mù orúkọ látàrẹ̀, orúkọ míì látàrẹ̀. Bí àpẹẹrẹ nísìnyí ẹ̀rí lọ́dọ̀ àwọn kèfèrí Mọ́kà, Mọ̀nàtù, Àlèmùzá àti Láàtà, orúkọ yìí orúkọ náà bá ní wọn. Aláàtà láti bí Allah, wọn wá fi táàkùn ó di Aláàtà. Manatu, Alimananu, wọ́n fi táàkùn ó di kíni? Alimanatu. Al-Uzza níbi Al-Aziz wọ́n fi yọ. Ṣùgbọ́n lè kíni tí ìtumọ̀ ìlhàdì so èèwọ̀ ni fún mùsùlùmí, á gbọ́dọ̀ kó sínú ẹ̀. Ìtì sóníṣókí orúkọ Ọlọ́run á fi lẹ̀ gẹ́lẹ́ bọ́lọ́run bá ṣe fi rinlẹ̀, ìròyìn Ọlọ́run á fi lẹ̀ gẹ́lẹ́ bọ́lọ́run ṣe fi rinlẹ̀, láì ní tú nítumọ̀ tí kò hàn, yẹn ní ìtumọ̀ gbangba, ìtumọ̀ tó gbé wá, láì ní ṣàpèjúwe, láì ní ṣàpèjúwe. Bẹ́ẹ̀ sì ni àì ní sọ pé ànítumọ̀ rẹ̀ àbá àmọ̀túnmẹ̀ àmì bẹ́ẹ̀. Abẹ́lọ́ba Allah subhanahu wa ta'ala kọ́nà kó ṣe àlékún gbàgbọ́ insha Allah. Á tún mọ̀ tẹ̀síwájú lẹ́sẹ̀ tí ó ń bọ̀. Adúgbò wa ìsábà mú tíra wa. Àwọn tábà mọ̀ kí ẹ̀yẹ ká mọ̀ mú tíra yẹn wọ́n ṣe pàtàkì. Yẹn ní tíra al-Aqidatu al-Wasitiyya. Àwọn tábà tí mọ̀ tó lẹ́sìn ní bóyá English náà ni ká mú wá, ó ti wà lédè èdè, kò sí ní ìmọ̀ lórí wà Yorùbá kò tí ẹ̀ sí lédè Yorùbá. Tó ká gbìyànjú ká mú wá, á tún ràn wá lọ́wọ́ táà ló ń délé ká tún lọ gbé yẹ̀wò. Al-Aqidatu al-Wasitiyya kékeré ó lè pa ní bẹ nínú ṣẹ́ẹ̀fù mẹ́ta àwọn kan rà àti gbàgbé abáṣe jẹ́ náà lé lọ́wọ́ ni. Àwọn bá sáré ẹni tẹ́ bá bẹ́lẹ̀ yá lọ́wọ́ ni nísìnyí ìfèrè ni àà níbi kẹfẹ́rí ẹnu níyọ̀ bẹ́ẹ̀. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. السلام عليكم ورحمة الله. نعم.